Bill tẹ́ ẹ pín káàkiri.
Bí program ṣe di nígbà tá a dẹ̀ máa tá a dẹ̀ wọnú hall, ẹ̀yin dà olótù, ṣe ni hall náà ó tó tẹ bá wọ táǹgọ̀ pé ara ẹ̀yin náà Ṣàgámù lẹ́wà, tẹ bá wọnú hall, ṣe ni hall yẹn tó tó báyìí, ṣe ló kún pin fún èèyàn.
Fún program yẹn.
Ṣe làwọn èèyàn kún pin tí wọ́n kún. Now Hotel The Escape, wọ́n wá tún wá lọ àga tún wá a tún lọ gba six dozen of chair.
Níbi tí ò sí àga mọ́.
Níbi tí kò sáyè mọ́, gbogbo àga tó wà nínú reception, everything, gbà tán kó sílẹ̀ tán. Ah, bó làwọn èèyàn yìí ti wá?
Bó náà ti wá ntọ́lọ́run ọba mi ti lọ́wọ́ sí kò ń ṣe.
Olótú, ẹ̀yìn rà àwọn gbà táwọn òkúkú tí ẹ hòtẹ́ẹ̀lì ò tí wọ́n ronú dé nǹkan ńlá tó bẹ́ẹ̀ yẹn, lóru ṣe ni NEPA múná lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀nà ní diesel.
Nínú generator.
Sà, ṣe ni àwọn èèyàn tí wọ́n wà ní compound, bí a ṣe ń wo window lọ́ọ̀kan mu yìí ni window náà ṣe kọjú sínú ilé, ṣe náà ṣí mọ́tò wọn sínú ilé tán tan light wọlé.
Àwọn tó park mọ́tò.
Láì ṣe special announcement. Ọlọ́run ló mọ bí ẹnìkan ṣe sọ fẹ́nìkan wípé, ah, wáyé nígbà tá a tíyẹn sì ń ṣẹlẹ̀ lọ́wọ́, ẹnìkan dẹ̀ lọ gbé 50 litres of diesel.
Lóru.
Lóru.
Ńbọ ló ti rí?
Ó lọ, ó ní ilé ni.
Ó gbé mọ́tò lọ́dẹ̀ lọ gbé wá.
Ó lọ gbé wá ní Awosanya Street ní ẹ̀yẹn ń gbé ẹ̀fà, ọmọ àwọn Awosanya ni.
Ah.
So ọ̀rọ̀ tí mò ń sọ, torí pé téèyàn bá máa purọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lórí
ẹ yọ lóore bẹ lọ́rùn ẹ ń sọ pé ẹ sì ń fẹ̀rí lẹ̀.
Ńṣe ló lọ gbé 50 litres of diesel, ṣe ló gbé wá láì ẹ ní mélòó ni wá ní ṣọ́ọ̀ṣì wa ní Ayépéròdùn yẹn, bóyá la tó 10.
Èèyàn bíi 10 níbi tẹ́ ti ń pàdé ń jọ́sìn.
Ah, tó bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, ní every Sunday.
Ṣùgbọ́n ìpàdé àkọ́kọ́ tí Ọlọ́run ọba mi ní kẹ́ lọ ṣe, àwọn èèyàn tanná mọ́tò sínú ilé.
Tí a ní ká lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.